بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
A tọrọ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àlékún kí àlékún gẹ̀ tó bá ti ń bá Ànábì wa Muhammad, kó máa bá wọn ará ilé Ànábì wa Muhammad, àwọn ọ̀rẹ́ rẹ̀, tó fi kárí gbogbo àwọn sahaba lápapọ̀, tó fi dọ́dọ̀ àwọn tabi'in, tó fi wá dọ́dọ̀ àwọn àtibáwò tabi'in, tó fi ṣàgẹ̀rẹ̀gẹ̀rẹ̀, tó fi dọ́dọ̀ bàbá onímọ̀ kárí ayé, al-Allamatu Sudani, Maulana Sheikh Adam Abdullah Al-Aluri. Ìkẹ́ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run bá kó máa bá wọn, àtàwọn arúgbó méjèèjì tí wọ́n ṣe mímọ̀ kalẹ̀, àtàwọn tí wọ́n bí àwọn tí wọ́n bí Maulana Sheikh Adam, àti gbogbo àwọn ọmọ kéwúre tí wọ́n ti lọ, kọ́lọ́n kó bá kẹ́ ogun alápapọ̀. Bàbá Maulana Mudirul Markaz, ìṣọ́ Ọlọ́run ní gbogbo ìgbà, kọ́lọ́n kó má ká kúrò lérí albarka ọlá Ànábì wa Muhammad. Tí gbogbo ayé pátápátá tí wọ́n bá ti rí ojú yín, gbólóhùn kan ni wọ́n kọ́kọ́ máa ń retí, òun náà ni gbólóhùn àláfíà. Gbogbo ayé fẹ́ gbóhùn sálámà yín sà, akramakumullah.
سلام من الله ورحمته وبركاته.
Alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Babaláyégé ní àwọn yànda fún ọmọ àwọn almustaqimu billah kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Ibi ẹ̀kọ́ tí ẹ ń kọ́ wa ní àwà, bàbá Maulana Mudirul Markaz, lórí Madil Markaz hadiruhu wa mustaqbaluhu. Ọ̀rọ̀ tẹ́ ti sọ fún wa, ó jòkónú làákàyè wa látijọ́ tẹ́ ti sọ. Nígbà tán bá ti ń sọ̀rọ̀ Markaz, wọ́n á sọ̀rọ̀ mímọ̀. Tán bá ti ń sọ̀rọ̀ Markaz, wọ́n á sọ̀rọ̀ ẹ̀sìn. Tán bá ń sọ̀rọ̀ Markaz, wọ́n á sọ̀rọ̀ nípa ìjọmọnìyàn, ìjọmọlúàbí. Mẹ́tẹ̀ẹ̀ta yìí, òun náà ni ẹ̀kọ́ tẹ́ gbé síwájú fún wa. Àmọ́ gbogbo ìṣẹ̀lẹ̀ tọ́sán bá ti ń yọ, tóòrùn ń yọ, táàrọ̀ ń yọ, oníranran àwọn nǹkan tuntun tó ní máa jáde. Kọ́lọ̀n kó jẹ́ àrí bàbá Láyégé pẹ́. Akramakumullah.
نعم. بسم الله والصلاة والسلام على أشرف رسل الله سيدنا محمد بن عبد الله.
Sallallahu
Gẹ́gẹ́ bí nǹkan tó sọ,
Anakumullah.
wọ́n ní al-layali hubala
Akramakumullah.
yalidna kulla ajaib.
Akramakumullah.
والليالي من الزمان هبالا مثقلات مثقلات يلدن كل عجيب.
Gbogbo òru ló lóyún.
والليالي من الزمان هبالا
Ló lóyún.
مثقلات
Oyún tó níyẹn wúwo.
يلدن كل عجيب.
Tó bá dáàárọ̀ báyìí, nǹkan èèmọ̀ ni ó bí.
Akramakumullah.
Ìntẹ́ lérò lẹ́bàá.
Allahu akbar.
Wọ́n á yẹ ṣe ká nǹkan tá lérò yẹn kínú wá dùn la bá rí.
Akramakumullah.
Ó sì ṣeé ṣe yí máa báyàn nú jẹ́ nígbà míì.
Allahu akbar.
Ọlọ́run má jẹ́ á rí nǹkan tí ó bá wa nú jẹ́.
Àmín. Àmín.
Ní ọjọ́ Jímọ̀, àbí?
Akramakumullah.
Ọjọ́ lẹ́yìn Jímọ̀ ta lẹ́yìn Jímọ̀ ni wọ́n ànáùnsì ìmáàmù tuntun nílọrin.
Ya Laruba.
Níjọ́ Àlàrúbá.
Akramakumullah.
Kí Jímọ̀ tó dé.
Akramakumullah.
Wọ́n ànáùnsì ìmáàmù tuntun.
Allahu akbar.
Ìmáàmù tuntun yẹn, gbogbo wa náà la fẹ́ mí sí pé nígbà tí ìmáàmù kan ti gbéṣẹ̀, ìmáàmù kan ó papòdà, èmi ó rọ́pò.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni, mímbàrí ò gbọdọ̀ ṣòfò.
Kò gbọ́dọ̀ ṣòfò.
Akramakumullah sà.
So wọ́n wá yan ìmáàmù tuntun. Ìmáàmù tuntun yìí,
Anakumullah.
àròyé ti wá lórí ìgbà tí bàbá wa ìmáàmù Muhammadul Bashir
Radiyallahu ta'ala anhu.
tí wọ́n gbéṣẹ̀. Àwọn ọ̀rẹ́ pé ẹ bá fẹ́ yan ìmáàmù o, wọ́n rò pé ìmáàmù Ìlọrin ò dàbí ìmáàmù ilẹ̀ Yorùbá.
Allahu akbar. Ìmáàmù Ìlọrin kò dàbí ìmáàmù ilẹ̀ Yorùbá.
Kò dàbí ìmáàmù ilẹ̀ Yorùbá.
Akramakumullah.
Wọn èèyàn náà ìbí
Naam.
fún ìmáàmù nílọrin.
Akramakumullah.
Ó sì nílé tó ń jẹ́.
Anakumullah.
Ó láwọn tó ń jẹ́.
Akramakumullah sir.
Ní ẹ̀yìn lápèjúwe nísìn níjẹ̀bú, Ìjẹ̀bú Òde, ètò tiwọn, wọ́n ti ní ìgbésẹ̀, wọ́n á ní ìmáàmù, náìbí, ìkẹta àdínì.
Anakumullah. Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni.
Ìkẹta yẹn ní ipò ìmáàmù kẹta.
Anakumullah. Wọ́n á máa sún fúnra wọn.
Wọ́n á máa sún fúnra wọn. Tí ìmáàmù bá gbéṣẹ̀ ń bì lókè ń bì báyìí, òkè lọ́hùn yẹn náìbí ni ó
Akramakumullah. Yóò ti pìpì àkàlẹ̀.
Yóò ti bọ́ bẹ́ẹ̀ automatically.
Òní ló kàn.
Ẹ̀yìn tó ń bá tún gbéṣẹ́ ẹ̀kẹta yẹn ó di náìbí, ẹ̀kẹta yẹn yóò wá di ìmáàmù.
Anakumullah. Anakumullah.
Wọ́n wàá tó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, bí ó ṣe máa yí nìyẹn.
Bí ó ṣe máa yí, yóò yí ká bẹ́ẹ̀.
Akramakumullah sir.
So Ìlọrin yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìbàdàn, ìmáàmù in council, tó bá ti kúrò mágàjí, ó yóò di pé ìmáàmù in council yẹn, mágàjí yẹn wọ́n fi ń tò, mágàjí lè ṣe nìsín, alálàáfà lè ṣe.
Anakumullah.
So ẹni tí ìmáàmù bá kúrò ní ìmáàmù tó ti mágàjí ní ó, bóyá mágàjí ní ó bọ́ síbì.
Ètò rẹ̀ ti wà lẹ́bẹ̀ẹ́.
Ètò ẹ ti wà ńlẹ̀ bẹ́ẹ̀ bọ́n ṣe yàn. Ìlọrin yàtọ̀. Àwọn tí ò wá mọ ètò Ìlọrin nígbà tí Mọ́mù Bashir tó yá pé ọmọ kéékèèké sí ni wọn.
Anakumullah.
Ìgbà tí Mọ́mù Bashir tí wọ́n gbéṣẹ̀,
Radiyallahu ta'ala anhu.
wọ́n bá ní, "Ah, ẹ má yan Mọ́rkàsì ní ìmáàmù o, ẹ má yan Mọ́rkàsì o." Ṣé Mọ́rkàsì ń lọ tò fún ìmáàmù ni? Ó ní bọ́n ṣe yàn.
Allahu akbar. Bẹ́ẹ̀ni.
Tọ́lọ́ ń bá ní pé kó bọ́ sí Markaz, ó lè di lọ́wọ́.
Allahu akbar. Bẹ́ẹ̀ni. Ma yaftahillahu linnasi min rahmatin
fala mumsika laha. So ìyẹn ó jẹ́ number one.
Anakumullah.
Àìmọ̀ lọ́rin, àìmètò lọ́rin, òun lójú ó máa tẹnubọ in tí ó mọ̀.
Kódà ìmọ̀ ń kọ́lọ́hún létò tiẹ̀ tí máa tò gan.
Bẹ́ẹ̀ ni. So nílọrin, Fúlàní ní jẹ ìmáàmù.
Akramakumullah.
Akramakumullah.
Fúlàní tó tún wá ń jẹ ìmáàmù yẹn, ó tún nírú.
Hayyakumullah.
Ah, ó nírú. Ó nírú.
Nǹkan sọ pé Fúlàní ní mínísì.
Rárá, wọ́n sì lè sọ pé ìmáàmù kan kú o, wọ́n fẹ́ mú ìmáàmù kí gbogbo Fúlàní wá dìde pé rárá rárá, ó láwọn tí í jẹ́. Ṣé wọ́n jẹ́ ń lé yín rí? Bẹ́ẹ̀ ni, àhán, ó wọlé.
Akramakumullah.
Wọ́n jẹ́ ń lé yín rí, kò wọlé nìyẹn. Bẹ́ẹ̀ ni.
La ilaha illallah.
Lẹ́yìn yẹn, tó bá jẹ́ half Fúlàní, wọn ò ní mú ẹ̀. Kọ́kọ́ lọ gbàgbé yẹn náà.
Ah, Fúlàní ò yé wa sà.
Ah, bóyá ìyá rẹ̀ ló jẹ́ Fúlàní, bàbá ò kí ń ṣe Fúlàní.
Ok sà.
Ah, kò lè lọ.
Half caste.
Half caste ló. Irú yẹn ò lè jẹ.
Akramakumullah sà.
Ó kàn dára ẹ̀ láàmú tó bá lọ ni. Ìyẹn bẹ́ẹ̀. Nínú àwọn Fúlàní yẹn náà, ẹrú ní Fúlàní kò lè jẹ. Oh,
Anakumullah.
Ẹrú, àwọn Fúlàní tó jẹ́rú kò lè jẹ.
Akramakumullah.
Ìyẹn bẹ́ẹ̀. Ẹni tí ò wá mọ bí wọ́n ṣe ń tò, kò sí ńlọrin, kò sì bá wọn, kò mọ àṣà lọrin, ní wọ́n máa rí pé Ẹ má fẹ́ nìkan jẹ́ o, ẹ má ta ló mọ̀ tí wọ́n fi ń jẹ.
Bẹ́ẹ̀ lùkọ̀ nìyẹn.
Bẹ́ẹ̀lù kọ́ ní dágbólu. So irú yẹn, èèyàn kọ́kọ́ dúró bẹ́ẹ̀.
Akramakumullah.
Ní àwọn bá máa mọ tọ̀bàkọ́t àwọn ulama, àwọn àìmà yẹn
Akramakumullah. Akramakumullah.
nínú ìtàn lọrin, kó lọ wo nǹkan tí bàbá kọ kalẹ̀.
Radiyallahu ta'ala anhu.
Radiyallahu ta'ala anhu.
Bala Sheikh Adam.
So ìyẹn ó jẹ́ àlàyé lórí ẹ̀.
Akramakumullah.
But ní ìsìn wọ́n wá yan imam tuntun níjọ́ àlàrúbà. Òun èyí sì mú òpè fi jẹ imam.
Akramakumullah.
Imam wa Muhammadu Bashir tí wọ́n lọ,
Radiyallahu ta'ala anhu.
Radiyallahu ta'ala anhu.
Àjáza man ba'dahu, àjáza man qablahu wa at'aba man ba'dahu.
Allah.
Allahu akbar.
Eh,
Rahimahullah.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti lé standard.
Ah, wọ́n lè standard.
Akramakumullah.
Tí standard yìí ò gbọdọ̀ wálẹ̀.
Allahu akbar. Kai.
Tí standard yẹn tí ò bá lè bá wọn, ó sì máa level.
Akramakumullah.
Kò gbọdọ̀ low.
Tí ò bá ti lè jù wọ́n lọ.
Tí ò bá sì lè jù wọ́n lọ, kó máa level.
Akramakumullah.
But kó wá low. Ah. Ìyẹn jẹ́ nígbà tí àwọn á ní wọ́n yan ìmáàmù yìí, èmi ò lè lọ Ìlọrin.
Akramakumullah.
Mo wá ní àwọn nìkan bá aṣáájú wa tó wà ń lọrin kí wọ́n lọ kí bàbá ọba ìlú Ìlọrin.
Ṣéwù, ṣéwù, ṣéwù. Wallahu ya'simuka minan nas. La takhafu darakan wala takhsha. Wala hawla wala quwwata illa billah.
So èrò pọ̀ tí wọ́n ń ṣe. Wọ́n bá sì kúrò lọ́dọ̀ bàbá ọba Ìlọrin kí wọ́n lọ ọ̀dọ̀ imam lórúkọ Markaz, lórúkọ Sheikh Adam, lórúkọ Markaz, lórúkọ mi.
Radiyallahu ta'ala anhu. Akramakumullah. Adama Allahu hayatakum.
Hayatakum wa nasarakum.
So èrò tó pọ̀ yẹn kò lè jẹ́ kí àwọn náà wá sọ pé nǹkan dúró kán lọ ilé wa lọ́mọ́dá.
Akramakumullah.
So ìmáàmù ó wá síbẹ̀ kó wá kí wọn níbẹ̀, kí wọ́n kí náà níbẹ̀ náà.
Allahu akbar.
So ó jẹ́ nǹkan tí wọ́n ṣe.
Anakum.
Wọ́n sì ṣiṣẹ́ yẹn dáadáa.
Allahu akbar.
Rọ̀ísù nìkọ́bà.
Adama Allahu hayatahu.
Wọ́n ṣiṣẹ́ yẹn dáadáa.
Allahu akbar. Wa fadilatu Sheikh ad-Doktor
Dr. Yusuf Juma Ilala.
Hafidhahullahu wa ra'ah.
Wọ́n ṣiṣẹ́ yẹn dáadáa.
Allahu akbar.
Àti gbogbo àwọn tí ó wà ń bẹ̀.
Akramakumullah.
Iṣẹ́ yẹn tí wọ́n ṣe, ó fẹ́ lè máa já sí pé kí lèèyàn fẹ́ sọ.
Ah, ah. Allahu akbar.
But ó kù nǹkan tí èèyàn máa sọ.
Akramakumullah.
Sọ nǹkan tí èèyàn máa sọ, òun náà ni màá sọ nísìn.
Akramakumullah.
Ń fún ìmáàmù ní nàṣíhà ni.
Akramakumullah.
Akramakumullah.
Ìmáàmù tuntun.
Ìmáàmù tuntun.
Akramakumullah.
Ń fún ní nàṣíhà ni. Nàṣíhà yẹn, ó lè ṣe máa gbọ́ oríṣiríṣi o, ó lè ti máa, àmọ́ èyí tí mo fẹ́ wí yóò fi kún.
Akramakumullah.
Yóò fi kún èyí tó gbọ́. Torí pé àsìkò méjì wà. Ọ̀rọ̀ tẹ́ bá fẹ́ sọ fún yàn, ẹ jẹ́ kó tẹ́tí kó gbọ́ dáadáa.
Akramakumullah.
Àsìkò tí inú ẹ̀ ń dùn, ẹ jẹ́ kó farabalẹ̀ kó gbọ́, kò ní gbàgbé.
Allahu akbar.
Àsìkò tí inú ẹ̀ ń bàjẹ́, ẹ jẹ́ kó farabalẹ̀ kó gbọ́, kò ní gbàgbé.
Akramakumullah.
Yóò mú mi kí n sọ wípé innal imamata akhlaqun
مطهرة فالعقل أولها والدين ثانيها، فالعقل أولها والدين
ثانيها.
Al-imama, ipò imam.
الإمامة أخلاق مطهرة.
Akhlaqun mutahharatun, àwọn ọ̀wà kan ni tó mọ́.
فالعقل أولها والدين ثانيها.
Ẹ̀yàn ọba jẹ́ imam, ọkọ̀ gbọ́dọ̀ ní làákàyè. Ọkọ̀ gbọ́dọ̀ ní làákàyè.
Akramakumullah.
Làákàyè tá à ń wí yẹn kìí ṣe làákàyè ẹ̀yìn mo lo ilé mẹ́lẹ̀ yìí. Gbogbo àwọn ànẹ́bí Ọlọ́run,
عليهم الصلاة والسلام.
èyí tí ó bá tí bàlágà dé arba'ina sana, Ọlọ́run yìí gbé dìde, àyàfà nẹ́bí Ìsá.
Akramakumullah. Alayhi salatu wassalam.
Òun nìkan ni ó pé arba'in sana, ọjọ́ orí ẹ̀ ò sì pẹ́.
Ah ah.
Òun náà pẹ́ láyé.
Allahu akbar.
33 ni.
La ilaha illallah.
Wàhálà tó sì dálẹ̀ ni òtán yìí.
Ah ah.
Wàhálà tó dálẹ̀ òtán.
Akramakumullah.
So gbogbo wọn máa ń dàgbà.
Wọ́n dé sínú.
Wọ́n á dé sínú rushd.
Akramakumullah.
Sínú rushd yẹn, òun ni kúwàtò ta'akul.
Akramakumullah.
Náà bá dé arba'in sana,
Anakumullah.
yóò ti dán wò rí wípé mo gbé nǹkan báyìí dán wò rí, mo gbé nǹkan báyìí dán wò rí. Èyí tó yí lọ́wọ́ yóò ti yí lọ́wọ́, èyí tí ò yí lọ́wọ́ yóò lọ gèrè ń bẹ̀.
Experience yóò ti dàgbà.
Experience yóò ti dàgbà.
Akramakumullah.
وثلاثون قوة وشباب وهيام ولوعة وغرام، فإذا زاد بعد ذلك عشرا فكمال وشدة وتمام.
عشرا Tọmọdé bá tiẹ̀ ń ṣèyàn, kò tún gbọdọ̀ di 40 years kọ́mọdé máa ṣe. At a fool at 40, for a fool forever.
Akramakumullah.
So ìyẹn ó jẹ́.
والعقل أولها والدين ثانيها، والعقل أولها والدين ثانيها.
Al-aqlu awwaluha. Ẹlẹ́ẹ̀kejì, ó gbọdọ̀ lẹ́sìn. Ìní ẹ̀sìn yẹn pẹ̀lú ìnílàákàyè tó jiná kóró àti ẹ̀sìn yóò jẹ́ kó mọ bó nǹkan tó kù tó ń fẹ́ fi darí.
Akramakumullah.
والعلم ثالثها والحلم رابعها.
Al-ilmu
ثالثها.
Ìkẹta ẹ̀, ó gbọ́dọ̀ ní mímọ̀. Ó gbọ́dọ̀ ní mímọ̀.
Mímọ̀.
Lẹ́yìn náà gbogbo yẹn ó ní màá ní tí ìfọ́síwẹ́wẹ́ kan tí èèyàn máa gbọ́dọ̀ fọ́.
أكرمكم الله.
والحلم رابعها.
Hilmu ọ̀tọ̀ ní sọ́búrù, ọ̀tọ̀ ní hilmu. Hilmu ní kéèyàn ní sùúrù.
Akramakumullah.
Sùúrù nìyẹn, hilmu. Ó gbọ́dọ̀ ní sùúrù. Ẹlẹ́ẹ̀kẹrin nìyẹn.
والجود خامسها والعرف ساديها.
Ẹlẹ́ẹ̀karùn-ún.
والجود خامسها.
Ẹlẹ́ẹ̀karùn-ún.
والعرف ساديها.
Ìmáàmù ègbówó nìkan. Ẹ pé máa gbà, máa gbà, máa gbà, kò mọ́ fúnyàn.
Kílẹ̀ kọ́kàn máa dún gbà.
Tó kàn pé wọ́n ń sọ̀kalẹ̀ lọ́dọ̀ ẹni ohun ègbèrú. Ìmáàmù kọ́ yẹn.
Aljudu.
والجود خامسها.
Yóò lọrẹ, yóò máa tọrẹ.
والعرف.
Bọ́ bá ní sùúrù,
أكرمكم الله.
yóò máa tọrẹ, yóò yáwọ́.
Akramakumullah.
Kò ní fún pinpin, ọwọ́ ò ní ha, kò ní jẹ́ kó ń kìrò. So ìyẹn júúdù nìyẹn.
والجود خامسها والعرف ساديها.
Àhá, ẹlẹ́ẹ̀kẹfà, àṣà wo là ń ṣe ń lọrin?
عرف البلاد.
Orúfù, àwọn àṣà wo là ń ṣe? Almuminuna ala shurutihim ma lam yuhallilu al-harama aw yuharrimu al-halala.
أكرمكم الله.
Mùsùlùmí ó máa bẹ lórí àládà tí wọ́n bá ń ṣe lópin ìgbà táládà yẹn ò sọ haramu di ẹ̀tọ́, tí ò sọ ẹ̀tọ́ di haram.
Akramakumullah. Anakumullah.
أكرمكم الله.
Aláṣà tá à ń ṣe ń lọrin, ìmáàmù tó dé kò ní sọ pé mo wá gbé kinní kan, mo wá wo kinní kan, mo ti wo tíra Bun Baz, mo ti wo tíra Uthaymin, ẹ má kúnlẹ̀ fún yẹn o. Ah, ò ní kúnlẹ̀ fọ́ba lọrin. Ah, ẹ mọ̀ pé so a sì kúnlẹ̀ fágbà.
Ní ti bíbọ̀wọ̀
Ní ti bí bọ̀wọ̀ fún. Àpògbò gan tá ń wí, kò sí ìbọ̀wọ̀ ló wà ń bẹ̀, kò sí pé Àpọ́nlé ló wà ń bẹ̀.
Àpọ́nlé ní bẹ́ẹ̀. Ọmọdé bá tẹríba fágbà, kìí ṣe kó ń sin àgbàlagbà.
Rárá.
Ọ̀sán Ọlọ́run.
Wàhánà masajida lè yọrọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Masajidu yàtọ̀ sí arkanu.
Akramakumullah.
Ah, masajidu ibi tó ń forí balẹ̀ ní masajidu. Masjadu mufradu masajidu ẹ̀, ibi forí balẹ̀ ni. Masalachi, masalachi, ibi tá a ti ń kírun.
Allahu akbar. Oh oh. Ah ah.
Ah,
Akramakumullah.
Masalashi. Aha. Oní mọ́ṣáláṣí tá à ń pè mọ́ṣáláṣí.
Mùsọ́lá.
Mùsọ́lá ni.
Àyè tá a ti ń
Àyè tá a ti ń kírun. Oríkèéríkèé tá a wá fi ń kírun kọ́ ni masájídù.
Ká má dá ikọ́ rẹ̀ lọ́bẹ̀.
Rárá, kọ́ á da ìkó ẹ̀ lọ. O mọ náà, o mọ sọ́rúfù nìyẹn. So ìyẹn Àrífín tí wọ́n kò wá arágbàlagbà kó wá nawọ́ sí.
Àrífín tí wọ́n ṣe tẹ́lẹ̀. Wọ́n kì bọnú súnà.
Kó wá nawọ́ sí kó náà Kó àhán kó wá
Ga kan ságbàlagbà.
Wọ́n ní Rasul sọ́lá sọ́lá òkú tẹ̀.
Sọ́lá. Kì í tẹ̀. Ṣé wọn yìí tẹ̀ ń lu wọn ni?
Wọ́n gbé yóò dé lọrin.
Àgọ́ tí ẹ sí sínú.
Wọ́n á gbé no ànábì gan wọ́n ń tẹ̀.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Ah.
والجود خامسها والعرف ساديها. والجود خامسها
والعرف ساديها.
Orúfù wa nìyẹn.
Ẹlẹ́ẹ̀kẹfà ni.
Wal birru sabi'uha.
Wá jẹ́ dáadáa, máa wá rí.
Akramakumullah sir.
Was-sabru thaminuha.
Ó wá látẹ̀mọ́ra, sọ́búrú nìyẹn.
Akramakumullah.
Hílímù yàtọ̀ sí sọ́búrú, àtẹ̀mọ́ra nìyẹn. Rí kó lórí, gbọ́ kó lóògbọ́.
Akramakumullah.
Likulli maqalin maqal, likulli maqamin maqam, likulli maqamin rijal, wa likulli rijalin ahwal.
Wa af'al.
Wa af'al.
So èèyàn gbọ́dọ̀ mọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ báwọn ni.
Ètò ní gbogbo ẹ̀.
Ètò ni.
Èèyàn ò gbọ́dọ̀ ṣe kútúbà òkú níbi ìyàwó.
Rárá, àìmọ̀kan ni ẹ.
Akramakumullah sir.
Wal wàṣúkúrú tasi'uha wal-linu
Ẹlẹ́ẹ̀kẹsàn-án. Ẹlẹ́ẹ̀kẹsàn, téèyàn bá ṣoore fún ẹ, dúpẹ́ fún.
Allahu akbar.
Má ṣaláì mọ oore.
Wọ́n gbọ́dọ̀ dúró pé dandan ni kí wọ́n ṣe.
Wípé kò sí dandan, kò sí dandan. Tán bá ṣe eré fún ẹ, dúpẹ́ fún wọn, sì mọ̀ pé ẹni yìí ṣoore fún mi.
Akramakumullah.
Wàṣúkúrú tasi'uha wal-linu 'ashiha.
Ẹlẹ́ẹ̀kẹsàn-án ni ẹ. Ọlọ́run ní in kunta faddan galizal qalb lanfaddu min hawlik.
Walau kunta fazzan ghaliz fabima rahmatin minallahi linta lahum.
Pẹ̀lú kẹ́ Ọlọ́run òun ló fi rọ̀ fún wọn.
Walau kunta fazzan ghalizan
Galizal qalb.
Ghalizal qalbi lanfaddu min hawlik.
Tó bá jẹ́ ni tó já sí pé ó le kókó ni,
Galizul qalb.
Tọkàn ẹ le, tọkàn ẹ le, lanfaddu min wọ́n tún ká mọ́ ẹ lẹ́gbẹ̀ẹ́.
Ghalizal qalbi lanfaddu min hawlik.
Káì.
Fa'fu anhum.
Mọ́jú kúrò fún wọn tí wọ́n bá ṣe tí ò dáa.
Wastaghfir lahum.
Tọrọ àforíjì fún wọn.
Washawirhum fil amri.
Pè wọ́n dámọ̀ràn.
Fa iza azamta fatawakkal ala Allah.
Àmọ́ tó bá wá pè wọ́n dámọ̀ràn, ìwọ ti mọ ibi tó ń lọ. Wọ́n wá wá ó sample opinion. Tó bá béèrè ìmọ̀ràn, ẹni kìíní sọ tiẹ̀, ó rẹ̀ ní títí ẹ fẹ́ jọ tiẹ̀ àbí kò tiẹ̀ má rí. Tó o bá rí tí gbogbo àwọn míì bá darí síbòmí, tó sì mọ̀ pé eléyìí lọ́nà,
Ó dẹ́ lójú.
Veto nìyẹn, veto.
Akramakumullah.
Ah. Ìzà àzámtá.
Wa iza azamta fatawakkal ala Allah.
Tó bá ló fẹ́ lo veto yẹn, gbára lọ́lọ́run.
Inna Allaha yuhibbul mutawakkilin.
Ọlọ́run fẹ́ràn ẹni tó bá ń gbára lé òun púpọ̀. Naam.
Wal-linu 'ashiha.
Rọ̀ fún wọn. Rírọ̀ yẹn kì í ṣe ti jàmbá.
والشكر تاسعها واللين عاشيها.
Kì í ṣe ti jàmbá. Ejò rọ̀.
La ilaha illallah.
Tó bá rí báyìí, wọn yóò kò le.
لا يغرنك لين من فتى.
Má jẹ́ kí rírọ̀ ẹ yẹn, má jẹ́ kó kó tàn jẹ́ báwọn èèyàn.
إن للحية لينا يعتزل.
Torí rírọ̀ yẹn, ejò rọ̀. Béjò ṣe rọ̀ yẹn, àwọn èèyàn yóò yẹra fún, àwọn èèyàn ó yẹra fún.
يعتزل. أنا مثل الماء سهل
سائغ
ومتى سخن هذا وقتل.
Dàbí omi, omi tútù, room temperature.
Tó bá mú báyìí, yóò máa lọ.
Sahlun sa'igun.
Yóò máa lọ tìrìntìrìn ni.
Wa mata sukhina.
Wọ́n máa ta sòfínà, àmọ́ tó bá ti gbé kaná,
Hadha waqtal.
Yóò ṣe ṣùtá. Bẹ́ẹ̀ ni orí.
Washukuru tasi'uha wal-linu 'ashiha. Washukuru tasi'uha wal-linu 'ashiha.
Aha, àdúró bẹ̀rẹ̀.
Akramakumullahu.
Al-imama, in tó wá ń jẹ́ imam, òpin o.
Al-imamatu naw'an.
Ìran méjì ni wọ́n. Pé ẹni tí ó bá jẹ ìmáàmù, wọ́n bá ní ìmáàmà, wọ́n ń jẹ ìmáàmù o, ìran méjì ni.
Al-imamatu al-kubra.
Al-imamatul kubra, khilafa.
Wa hiya al-khilafatu.
Òun ni khilafa yìí pé khalifa. Khalifa yẹn kìí ṣe èyí tí kálukú ń jẹ́nu lé o. Èyí tí wọ́n ń jẹ tó jẹ́ khilafatul rushd.
Akramakumullah.
Al-khilafa war-ri'asatu Li'ayati masalih al-ummati fi ad-din wad-dunya.
War-ri'asa. Aha, òun yẹn head of state nìyẹn.
Ìyẹn kúrò ní ojúlé nìkan.
Ó kúrò lójúlé, head of state, presidency.
Akramakumullah.
Ó nìyẹn. Irú yẹn kọ́ lèyí tó wá jẹ yìí.
Wal-imamatu as-sughra.
Ẹlẹ́ẹ̀kejì. Ìmámátù sugra, ó ní ìmáàmù rátìbí.
Wa imamatu as-salat wa hiya naw'an.
Ìyẹn náà ìran méjì tún ni. A máa rí ìmáàmù mọ́ṣáláṣí jímọ̀, mọ́ṣáláṣí ńlá, irú ẹ̀ ló jẹ yìí.
Al-imamu
So ìwọ ni ìmáàmù gbogbogbò nílọrin. So ìmáàmù ńlá ni, ẹrù ńlá nìyẹn.
Allahu akbar.
Allahu akbar.
Mọ̀ wípé àwọn tó tò lẹ́yìn ẹ tó ń kírun yẹn, o gbọ́dọ̀ kánjú kírun, o gbọ́dọ̀ fà kùnùkùnù lórí irun o.
Wabtaghi bayna zalika sabila.
Wabtaghi bayna dhalika sabila. Tó bá kánjú, o ṣírò ẹni tó dàgbà àbẹ́ni tí ò lálàáfíà tó tò lẹ́yìn ẹ̀. Tó bá ń fà kùnùkùnù, o ṣírò ẹni tára ẹ pé tára ẹ yá, tó yẹ pé ọ̀dọ́ sì ni, o ṣírò ẹ̀ mọ́ nìyẹn.
Akramakumullah.
Akramakumullah.
Ó wá gbọ́dọ̀ wà láàrin méjèèjì.
Tó bá fẹ́ dá tiẹ̀ kí.
Tó bá fẹ́ dá tiẹ̀ kí, o lè gbé Bákọ́rà látòkè délẹ̀.
Falyukhaffif.
Ẹ́?
Iza salla ahadukum linnasi falyukhaffif.
Téèyàn bá ń kírun fáwọn èèyàn, ó ṣèrun yẹn ní fúfúyẹ́.
Náà. Akramakumullah.
Fa inna minhum ad-da'ifa
Ọ̀lẹ wà nù wọn.
Was-saqima
Ẹni tí ò lálàáfíà wà nù wọn.
Wal-kabira.
Àgbàlagbà wà nù wọn.
Wa iza salla ahadukum li nafsihi
Tóhun tí wọ́n bá ń kírun fúnra ẹ,
falyutawwil ma sha'a.
Súratul Bákọ́rà ló gùn jù.
Tó bá wù ọ́.
Tó bá wù ẹ́, kó gbé láti kó gbé láti alifu láàmìm, kó bá débi ẹ̀yìn Amánà Rasul.
Kíráka alákọ̀ọ́kọ́.
Akramakumullah.
Àhán.
Kó fàálì mùránù kíráka kejì.
Àtò ó ń dàrún kí fúnra ẹ̀ nìyẹn.
Àmọ́ tí bá ń kírun fáwọn
Àmọ́ òun kírun fáwọn èèyàn, falyukhaffif.
Bí sànàbì ni.
Àdísì ni àbí?
Àdísì sallallahu alaihi wasallam.
Ẹlẹ́ẹ̀kejì.
Al-imamatu lis-salawati al-khams faqat.
Àhán. Ìyẹn ìmáàmà À ń kí rátìbí. Òun nìyẹn.
Nínú jímọ̀ nù.
Èèyàn onírun jímọ̀ nù.
أما الإمامة للصلاة كأن يتقدم واحد من الناس على الجماعة للاقتداء به، كالقائد أو الضابط الذي ينظم حركة الجيش. وهذه الإمامة هي المقصودة في هذا البحث، وقد أمر الله المسلمين أن يتبعوا إمامهم في الصلاة.
Torí Ìmáàmù afẹ́ kírun, ẹ ti ẹnìkan ṣáájú. Ẹni tẹ́ ti ṣáájú yẹn, ó dà gẹ́gẹ́ bí tí sọ́jà, àwọn sọ́jà tó wà tí wọ́n ń piṣẹ́ fúnra wọn.
ينظم حركة الجيش.
Ẹnìkan ó líìdì wọn, òun ni ó máa piṣẹ́. Àwọn tó wà tí wọ́n tò yòókù, wọ́n máa gbọ́ iṣẹ́ tó ń bá ń pè, wọ́n máa tẹ̀lé.
وقد أمر الله المسلمين أن يتبعوا إمامهم في الصلاة وفي سائر أمور الدين.
Gbogbo ìmáàmù yẹn, Ọlọ́run ti ṣe ní kíní pé tẹ bá tẹ̀lé òun lẹ máa máa tẹ̀lé. Ẹ gbọ́dọ̀ ṣáájú ẹ̀. Yòótàmù al-ìmáàmù yẹ̀úmù no al-ìmáàmù man ya'tammu bihi
Akramakumullah.
Iza sajadu, iza sajada sajadu, iza raka'a raka'u.
Akramakumullah.
Iza wala tasbiqu ahadukum al-imam.
Akramakumullah.
أكرمكم الله.
Ẹnìkan ò gbọdọ̀ gbáwájú imam. Àní ìmáàmù yìí kò tí rùkú jù, ẹ jẹ́ kí mi tètè rùkú. Àrà.
Àbí kò sálámà.
Àbí kò sálámọ̀ ṣáájú ẹ̀.
Bí ẹni tó fẹ́ bọ́ọ̀lù ẹnu mọ́tò ni tí dráìfà ò tí tẹ bírèkì.
Ó sọ pé àbóyá iṣó kan fẹ́ jábọ́ ń di ẹ̀. Ìmáàmù yóò sì tí sálámọ̀, kò tí ṣàtáyá tán, ẹ jẹ́ kí mi sáré ṣe tèmi kí n parí ẹ̀, kí n sáré ṣàtáyá. Àrárá. Bó bá jábẹ́ yẹn, ó tún tún rìn ìrun ẹ̀ kiri.
Bẹ́ẹ̀ni sà. Akramakumullah.
So ìyẹn bẹ́ẹ̀.
لقوله تعالى: يوم ندعو كل أناس بإمامهم فمن أوتي كتابه بيمينه فأولئك يقرؤون كتابهم ولا يظلمون فتيلا.
Àyà kan nìyẹn.
وأوضح القرآن أن الأئمة قسمان.
Àhán. Kùránì wá pín pé à ń yan ìmáàmù, à ń yan ìmáàmù, lọ gbà pé ìmáàmù ìran méjì ni o.
قسم أئمة الخير.
Àkọ́kọ́ mbẹ̀ làwọn ìmáàmù rẹ̀.
وقسم أئمة الشر.
Ẹlẹ́ẹ̀kejì, ìmáàmù bú.
أما أئمة الخير
Orí ìmáàmù rẹ̀,
فهم الأنبياء
ìyẹn làwọn ànẹ́bì
وورثتهم من العلماء.
àtàwọn tó bá jogún àwọn ànẹ́bì yẹn nínú àwọn àfáà.
Akramakumullah.
لقوله تعالى:
Fún gbólóhùn Ọlọ́run tó sọ wípé
وجعلناهم أئمة يهدون بأمرنا وأوحينا إليهم فعل الخيرات.
Waja'alnahum a'immatan.
وجعلناهم أئمة يهدون بأمرنا.
A ṣe wọ́n lánẹ́bì.
Akramakumullah.
وجعلناهم أئمة
A ṣe wọ́n ní ìmáàmù.
يهدون بأمرنا.
Wọ́n ó máa fa àwọn èèyàn mọ̀nà pẹ̀lú àṣẹ wa.
Akramakumullah.
وأوحينا إليهم الخيرات.
Àwa fi ránṣẹ́ sí wọn. Wípé fílal khairat, ìwà rẹ̀. A fi ránṣẹ́ sí wọn ní ìwà bú.
Allahu akbar.
وإقام الصلاة.
Àti kírun.
وإيتاء الزكاة.
Àti ìyọ zàká.
وكانوا لنا عابدين.
Gbogbo bí wọ́n ṣe rí yẹn, àwa ni wọ́n ń sìn. Ọlọ́run ò pé wọ́n pé wọ́n ń sìn ẹlòmíì.
Allahu akbar.
الله أكبر.
Bọ́n bá ti ṣíwájú àwọn èèyàn, ọ̀dọ̀ Ọlọ́run làwọn ò dojúkọ.
Bẹ́ẹ̀ ni.
وجعلنا منهم أئمة يهدون بأمرنا لما صبروا.
A ṣe wọ́n lánàá sí ìmáàmù.
Tí wọ́n ń fi àwọn èèyàn tí wọ́n ń fi àwọn èèyàn mọ̀nà, wọ́n máa mọ̀nà pẹ̀lú àṣẹ wa.
يهدون بأمرنا لما صبروا.
Nígbà tí wọ́n bá ní sùúrù tán lágbè mọ́ra.
وكانوا بآياتنا يوقنون.
La ilaha illallah.
وكانوا بآياتنا يوقنون.
Ah, no, ìyẹn kúrò ń bẹ̀ ni. Ah, kúrò ń bì ìyẹn ni.
وقال في ورثة الأنبياء
Ṣé ìyẹn ìyẹn la
ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا.
Àtúnwá ṣàwọn èèyàn kan lẹ́ṣà.
ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا.
Nínú àwa jogún mímọ̀ fún wọn, ajogún tírà fún wọn.
Akramakumullah.
فمنهم ظالم لنفسه.
Ó wà nù wọn o. Zalimun li nafsihi, ẹni tó ṣàbòsí fúnra ẹ̀.
ومنهم مقتصد.
Ẹlòmíín wà yóò tún ṣe eré, yóò ṣàbúrú díẹ̀.
Ń da ìlú tì.
ومنهم سابق بالخيرات بإذن الله.
Ó ń da ìlú tiẹ̀, ó ń dà papọ̀. Wá wà nù wọn sabiqun bil khairat.
Allahu akbar.
Rere lòun ó máa gbáwájú láti ṣe.
Allahu akbar.
ذلك هو الفضل الكبير.
Èyí tá a wí yẹn, òun lọlá tó ga jù.
Irú àwọn ìmáàmù yẹn ló wà ní first class.
First class.
أما أئمة الشر
Ọ̀ ara wọn ìmáàmù bú.
فهم رؤساء الشرك
Àwọn aláburú àwọn ẹlẹ́bọ.
والكفر.
Kèfèrí ni wọ́n.
أمثال فرعون.
Gẹ́gẹ́ bí Fìrónà.
Kai.
وجنوده.
Gẹ́gẹ́ àtàwọn ọmọ ogun ẹ̀.
ومن على شاكلتهم.
Àti wá àwọn tó bá jọ wọ́n bẹ́ẹ̀.
إلى يوم القيامة.
Títí dọjọ́ gbèdè alkiyama.
قال تعالى.
Ìyẹn ni pé Fìrónà ò lè kúrò nílẹ̀ tán o, yóò máa bẹ.
Allahu akbar.
Àwọn fàráínà nù ni.
Wọ́n tún sì wà káàkiri.
Àwọn nàmẹ́rísà tún wá wà. Àwọn nàmúrúzù wọ́n wà.
Allahu akbar.
Kéèyàn má yaru wọn o.
Ó má jẹni tó wà lókè ń bà sókè tó jẹ́ pé gbére ọdẹ ló wà ń sálẹ̀.
Yóò wé láwà ní ọ̀tọ̀ nìkan tó kì bá bẹ́ tó dé mọ́ fìlà tó dé mọ́ láwà ní. Ẹ máa rí níta bí àṣà ara mọ́sárì wọ́n ní àlàálà min barra ya'lamallah min guwwa. Tẹ bá rí níta báyìí, aláàlá ní ó máa ẹ́ rí gbogbo ẹ̀tẹ̀sùbà lọ́wọ́ ẹ̀rọ pé ah, ẹni Ọlọ́run lélẹ́yìí. Àmọ́ ní kọ̀rọ̀, Ọlọ́run ló mọ nǹkan tó ń pè.
Allahu akbar.
Má yarú bá ní.
قال تعالى.
Ọlọ́run pé
فقاتلوا أئمة الكفر.
Ẹ bá ti rírú wọn bẹ́ẹ̀, ìmáàmù kúfùrù nìyẹn, ẹ bá wọn jà.
إنهم لا أيمان لهم.
Kò sádéhùn lọ́dọ̀ wọn.
Allahu akbar. Jàmbá ni wọ́n.
لعلهم ينتهون.
Bóyá ẹ bá bá wọn jà yẹn, wọn ò ṣíwọ́.
Ìgbà tán ti ládéhùn yẹn gan wọn lè ní ìmọ̀ nínú
وجعلناهم أئمة يدعون إلى النار.
Má jẹ́ ìmáàmù tí wọ́n máa tí ó máa pèpè lọ síbi iná.
Allahu akbar.
ويوم القيامة لا ينصرون.
Lọ́bá díjọ́ ń gbé dàlùkìámà, wọn kò ní ráràn ṣe.
وأتبعناهم في هذه الدنيا لعنة.
A ti fi làánà, a ti fi tẹ̀lé wọn láyé.
ويوم القيامة هم من المقبوحين.
Ọlọ́run bá kó là wá ń bẹ̀.
آمين.
Kó bá wa ṣọ́ ìmáàmù wa yìí.
آمين.
Imam Bashir.
Imam Bashir.
Al-Imam Bashir Dasuki. Ọlọ́run bá kó bá wa ṣọ́.
Àmín.
Ọlọ́run kó sì pẹ̀lú ẹ̀.
Àmín.
Kó dúró tì. Ọlá Al-Qur'an.
Akramakumullah.
Ọlá kíni?
Àìntẹ́ bá ti fi lè bàbá. Al-Imam Bashir Dasuki.
Bashir Dasuki Al-Fulani.
Al-Fulani. Akramakumullah.
Káàkọ́ fi làkájákùn líláfí.
Allahu Akbar.
Allahu Akbar.
Pé kọ́lọ́n jẹ́ kí mọ́ Àmín.
Kọ́lọ̀ ń jẹ́ kó lò pẹ́.
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم، فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Káwá ṣe iná àti iná fóun náà fún ìmáàmù náà.
Al-Imam Bashir Dasuki.
Kọ́lọ̀ ń bá kó dúró tì pẹ̀lú ẹ̀, kó gbàdúrà ẹ̀, kó gbàdúrà gbogbo wa náà.
Àmín. Àmín. Àmín.
Ala iná àti iná.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Àwọn rọ̀ísù nìkọ́bà àti gbogbo àwọn markaziyin tí wọ́n lọ bẹ̀, tí wọ́n lọ dúró tì wọ́n, tí wọ́n lọ pàdé ẹ̀, tí wọ́n gbà á lálejò.
Akramakumullah. Allahu Anakumullah. Allahu Anakumullah.
Kọ́lọ́run bá kó ṣe dáadáa fáwọn náà.
آمين.
Ọlá Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Náà. Bàbá ọba lọ́rin.
Ṣéwù, ṣéwù, ṣéwù. Wallahu ya'simuka minan nas. La takhafu daraka wa la takhsha. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
A ṣe wàdọ̀ha alámúnáṣìrá kan
Fún bàbá wa ọba ìlú Ìlọrin.
fún bàbá ọba ìlú Ìlọrin.
بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك. فإن مع العسر يسرا، إن مع العسر يسرا، فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
Gbogbo ìlú Ìlọrin lápapọ̀.
Tó líláfí kọ̀ọ̀kan.
Bismillahir Rahmanir Rahim.
إيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Bàbá Mọ̀lánà Sheikh Adam. Bismillahi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Bàbá Mọ̀lánà Mudirul Markaz. Ẹ̀ṣọ́ Ọlọ́run ní gbogbo ìgbà kọ́lọ́n kó má kà kúrò lórí yín. Ọlọ́run má gbọ́rọ̀ lẹ́nu yín. Bọ́rọ̀ bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bá ti sọ̀rọ̀ gbogbo nǹkan dákẹ́ ni. Àmọ́ tẹ́ bá ti sọ̀rọ̀ ọ̀rọ̀ yín náà ní gbogbo ayé fẹ́ gbọ́. Ọlọ́run má gbọ́rọ̀ lẹ́nu yín. Albarka ọlá Nabi wa Muhammad. Laqad ja'akum li'ilafi ma'uzatan surat al-Ikhlas.
جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت
الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق، من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.